Kí ni gbogbo owó tó ń bá mi sọ yẹn? Jẹ́ kí n sọ fún ẹ, gọ́tà dọ̀tí ọ̀rọ̀ ló ń jáde látẹnu ẹ yẹn. Ah, ẹ máa wò mí, àìfi ní pé ní àìfèèyàn pèèyàn tó máa roko tó máa tẹ́wọ̀ lù. Ó tiẹ̀ ti yẹ kára ti fún mi. Àtìgbà tí wọ́n ti gbé ẹ lọ síbi tó ti lọ ṣiṣẹ́ ìwádìí ló ti ń wùwà, ló ti bẹ̀rẹ̀ sí wùwà bákan bákan. Ó ti yẹ kára ti fún mi. Ẹ kò burú, kò bàjẹ́. Màá wá rí i wípé wọ́n gbé ẹ kúrò níbi tó ti ń ṣiṣẹ́ báyìí, kó bá mi gbé ẹ lọ síbi tó máa jìnnà réréréréré. Bóyá tó ń bá ṣe yẹn, ara ẹ̀ á balẹ̀.
Màámi, láti ọjọ́ tẹ́ ti bí mi, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ni mo máa ń bá yín fẹ́ o. Ibi tí ẹ bá fi ẹlẹ́mọ̀ṣọ́ mi sí báyìí ló máa ń ṣọ́ o. Gbogbo ibi tí ẹ bá ní kí n tọ̀ ni mo máa ń tọ̀ o. Mi ò kọ̀rọ̀ sí yín lẹ́nu rí o. Àmọ́ lọ́wọ́ yìí, nǹkan tẹ́mi náà bá fẹ́ gbọ́dọ̀ bá mi fẹ́. Tí ilé wa ni màá fẹ́.
Ẹ ò gbúdọ̀ sọ́jà, má pè já, má pe orúkọ yẹn já. Jẹ́ kí n sọ fún ẹ, a kì í gbà kàtà lọ́wọ́ akitì, a kì í gbalẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Kò sí ọmọbìnrin míì tó máa wá gba ipò ọmọ Làbákẹ́ nínú ilé yìí. Làbákẹ́ ní lánàá, òun ní lẹ́nu, òun tún ní lọ́la.
Màámi, ẹ ṣì, ẹ ṣì. Ó ṣe mí láàánú wípé ibi tẹ́ ẹ̀ ń roko sí kọ́lẹ̀ máa gbin èso tèmi sí. Okùn ìfẹ́ tó wà láàrin mi àti Làbákẹ́ ti já.
Kò burú, bí kún ló lóko ni o, bí pàkúté ni, ó dìgbà náà kò burú.
Màámi, mi ò lè fẹ́ Làbákẹ́, kò sí nǹkan tẹ́ lè bá mi sọ, mi ò lè fẹ́. Okùn ìfẹ́ tó wà láàrin mi àti ẹ̀ ti já. Ọmọ Làbákẹ́ jàtìjàtì wò lọ́mọ tí ò lẹ́kọ̀ọ́. Mi ò ṣe. Okùn ìfẹ́ tó wà láàrin mi àti ẹ̀ ti já. Mi ò fẹ́ Làbákẹ́. Kí ló dé?
Tí o ní fọkàn mi balẹ̀
Èmi mo ní kó mọ̀ yọra rẹ lẹ́nu, kò séwu lóko ló ń gẹ́.
Ó ti dáńgbà náà bá ti ní òsèwú.
Ọkàn ara rẹ balẹ̀ náà.
Ní fọkàn ara mi balẹ̀.
Ẹ kú ìjókòó.
Ah, olóyè.
Ṣàlàáfíà?
Ẹ káàbọ̀.
Tọ́lá ní.
Ẹ káàbọ̀ olóyè.
Ilé ńkọ́?
Àdúpẹ́ olóyè.
Mo máa rí ọ. Ọ̀rẹ́ rẹ kọ́ ló wá wá òun?
Bẹ́ẹ̀ni, Làbákẹ́ ni mo wá wá.
Làbákẹ́ ti jáde. Sọmọ pọ̀ ń bọ̀ ṣá?
Mo sọ fún pé mò ń bọ̀.
Ó sì ti wá jáde báyìí o. Ká làwọn o?
Ah, olóyè, ọ̀rẹ́ Làbákẹ́ nù.
Èmi Àdìgún ni, olólùfẹ́ Làbákẹ́. Mo nífẹ̀ẹ́ rẹ̀ gidi gan o, kódà ìfẹ́ rẹ̀ jẹ́ rọrùn sùn.
Ó panu mọ́, ṣó o ṣàárẹ̀? Ó ń ṣàìsàn bí bẹ́ẹ̀ kọ́, olórí láyà ó wá wọ bí òun sọ jáde jàtọ̀ lẹ́nu. Tá ló rọrùn sùn torí ẹ? Ẹ wo ni ò ní fojú kan ọrùn. Tá ń fún ẹ lọ́mọ? Ìwọ ọ̀rẹ́ Làbákẹ́, onífẹ̀ẹ́ rẹ̀ ò lè sùn, ò ní sùn tá yóò fi parẹ́. Ah, tá ń bá ẹ lẹ̀ yìí, ó sì lórí láyà ó wọ bí àwọn mi wọ́n jẹun rí ẹ. Bí n bá lè wọlé tí mo padà jáde tí n bá bá ọ bí gbóró gbé ọ ní.